Màmá owó ẹ̀yẹ kí ló ní má lè kìyín, ń ó kìyín relé àwọn bàbá ẹ̀yìn. Ìjẹ̀ṣà nìyín, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́. Ìran Ìjẹ̀ṣà ní sin tòlótòló, ẹrú bàbá yín ní sin pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọ́mọ olóbì wọ́wọ́ tiriwọ́, ọmọ olóbì wọ́wọ́ tiriwọ̀. Èyí tó jẹ́ tẹni awọ̀ sápò ẹni, èyí tí ò jẹ́ tẹni awọ̀ sínú igbó, kọ́mọ ẹranko búburú oró mú jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ inú bá bí yín lẹ máa ń fàya fún pupa. Ọwọ́ ni mímọ bòkun lẹ́rìí Ìjẹ̀ṣà mọ́dọ̀ wá pànàdà. Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lọ́mọ ẹrú ọwá tí fọnà roko. Ọmọ ọlọ́jà mẹ́ta ànádalẹ́ bọ́dalẹ́ oná tatare, bọ́dà àárọ̀ ọ̀nà sọ òbí. Ìjẹ̀ṣà òṣèré ọ̀nàjà kọ̀ládalẹ́ bọ́dalẹ́ oná tatare, bọ́dà àárọ̀. Ọmọ tí jíńjí, ọmọ tí ilé ìṣọ̀ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù.